Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Máa rí gbogbo nǹkan bẹ́ẹ̀, inú ẹ̀ á máa dùn àbí ìwọ tún wá bọ̀ ta àwọn tí wọ́n á ṣe é pé wọ́n máa ń bú èmi, wọ́n ń bú èmi, wọ́n ń sọ̀rọ̀ sí mi, wọ́n á tún pè, wọ́n á tún ṣépè fún mi. Ọlọ́run ò pè bẹ́ẹ̀, Ọlọ́run ò pè bẹ́ẹ̀, Ọlọ́run tá à ń sìn kò pè bẹ́ẹ̀. Ọlọ́run ò ṣe ibi rere ló máa ń ṣe. Ẹ má wọ̀rọ̀, ẹ tẹ̀síwájú. Tọ́pẹ́ Àlàbí ọkọ mi, ẹ́ Tọ́pẹ́ Àlàbí ọkọ mi, ọmọ Yewa ni Tọ́pẹ́ Àlàbí. Ìyá ọkọ wo Yewa parapọ̀ ni ó dì kan. Ẹ mọ wọ́n ní Yewa parapọ̀ ó dì kan. Àwọn ọmọ Yewa ni àwọn ọmọ mi gbọ́ máa lè wá. Gbogbo àwọn ọmọ mi pátápátá, àwọn ọmọ bọ̀dá Àdìsá tẹ́ ẹ gbé ojú wọn síta báyìí, wọ́n á ń rọ́ ìpèdè wọn lórí. Kọ̀tínú ọmọ dáadáa gẹ̀gẹ́. Ṣé wọ́n gbogbo ìpè tó ṣe ìwọ nìkan ló rí? Àbí ṣebí wọ́n nìkan ló rí? Gbogbo èèyàn lórí, gbogbo àgbáyé. Àwọn èèpo ìmí kan báyìí mi gan á tún mú, máa tún copy, máa tún copy, máa tún copy. Mo máa ń send ẹ̀ kiri, send ẹ̀ kiri, send ẹ̀ kiri, send ẹ̀ kiri. Nínú mi dùn ṣẹ̀ ẹ̀ ṣe rí o. Ẹlòmíà ní hàn, don't deserve this. Kí ló dé? Èmi ò mọ o. Ẹ bá mi bẹ̀ o, ẹ bá mi béèrè o. Èmi náà wá ń sọ bẹ́ẹ̀ fún àwọn èèyàn. Ẹ tún ṣe mí o. Èmi Nàìjíríà táwa, ìlú tá a wà, ìlú tá a wà, Nàìjíríà náà ń pè mí. Mo fi Ọlọ́run búra, Nàìjíríà náà ń pè mí. Bẹ́ẹ̀ àtàbá dé ìlú mi bá jókòó máa ní ìjọba lóò kò ṣe tẹnu. Tẹ́ ẹ̀ bá ń rí mi káàkiri, kẹ́ ẹ̀ máa rí mi kí n máa tẹ̀ láwọn èèyàn kiri. Èmi ti ṣe débẹ̀ ni. Ọlọ́run ló ní orí bẹ́ẹ̀. Mo fi Ọlọ́run búra, Ọlọ́run ló ní orí bẹ́ẹ̀. Ọlọ́run ló ní orí bẹ́ẹ̀, kì í ṣe èèyàn. Ọlọ́run ló ní orí bẹ́ẹ̀. Ìjọba la wà, ìjọba lèmi lù, ìjọba mo ṣe débẹ̀ ni. Ẹ mọdún tí mo ti ń campaign fún APC, so mo máa ti rí ọwọ́ máa ń kanwọ́ kiri ni. Wọ́n á ní ta ló ń bá wí, ó dẹ̀ láìka yóò ní kọ́tà ń sọ yẹn, wọ́n á ti gbójú mi sí i. Ah, bàbá ńlá ee ó máa ṣe o. Ó dà bí ìdíwọ́ ayé sí àwa tí ń la Abẹ́òkúta àti bẹ́ẹ̀ dábẹ́òkúta àti bẹ́ẹ̀ dábẹ́òkúta ìfẹ́ dábẹ́òkúta. Agbọ́yé wa parapọ̀ ó dì kan. Tọ́pẹ́ Tọ́pẹ́ Àlàbí yọkọ mi tó gbáàsì mi ní wá ẹtì wo ayé àtúnlòròró jù bẹ́ẹ̀ lọ. Báwo mo tiẹ̀ jẹ́rìí ẹ̀, ọ̀rọ̀ tó tiẹ̀ kan fámìlì ẹ̀ ṣe ò dá sí. Wọ́n á sọ pé ẹni kìíní kan lọkọrin fẹ́lẹ́pì elépè. Ẹ̀yin yẹn gan ó rẹ̀ yìí ni. Ẹ ráwọn Muslim singer kẹ́ pè wọ́n ni. Ẹ máa ẹ ráwọn Muslim singer kẹ́ ẹ pa àwọn Muslim singer. Ẹ èèyàn dídì sọ pé òun ò ṣe kí onígbàgbọ́ mọ́. Níbo ló wá di ìgbà tẹ́ wá di pé kínní ìgbà lẹ́bẹ̀ẹ́ sí yàbàrà? Ẹ ráwọn Muslim singer kẹ́ ẹ pè wọ́n, àbí kẹ́ ẹ pò òṣùpá tó mọ àyájọ́ oríṣiríṣi sọ. Ẹ pa ẹ pò òṣùpá tó máa ṣe àyájọ́, babaláwo ní gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn òṣùpá mọ̀ ṣe. Ẹ rí yẹn kẹ́ ẹ pè àwọn tó máa ń ṣe àyájọ́ yẹn, ẹ rí wọn kẹ́ ẹ pè wọ́n. Ẹ ráwọn oníṣàngó oníkinní kan, àwọn tó máa ń ṣe òòṣà yẹn, ẹ ráwọn olóòṣà Lórí TikTok máa kí tẹ̀ lórúkọ ọmọ ẹ̀ tí ń jẹ́ ẹ̀ máa ń fẹ́ rántí ọmọ ìyá àbèjì. Ẹ mọ̀ ya ẹ̀mí mọ̀ bóyá nǹkan mọ̀ ìyá àbèjì yẹn. Ọmọ yẹn kíní ló wà, Banana Island ló ń gbé. Mi mọ̀ bóyá ẹ̀ náà bá ti mọ̀, ẹ máa wo ọmọ tó máa ń fi remote sí kitchen yẹn ṣe gbogbo yẹn. Ẹ máa mọ̀ lady yẹn, very young girl, ọmọ kéékèèké, àwọn ọmọ kéékèèké, àwọn ọmọ kéékèèké tó gbé dání wà gan Nàìjíríà yẹn. Àwọn ọmọ kéékèèké, tẹ́ bá tiẹ̀ rí àwọn customers kan tí wọ́n yà bò mí ní ẹnujọ́ mẹ́ta yìí, ẹ̀rù Ọlọ́run bà mí o. Èmi ṣé mi, èmi ò wá orí TikTok kí nǹkan gé kọ́ kíní síbẹ̀ ní kí nǹkan gé fídíò, kémi kan gé fídíò, ẹ mọ̀ kí nǹkan gé fídíò bá ti post ẹ̀ báyìí, ká tó mọ ohun tó ń ṣẹlẹ̀, èrò burúkú wọ́n ti bò. Àwọn èèyàn wá ń wá náà ń pè mí. Customer tí mo ní ní gbogbo àwọn island yẹn, mí tiẹ̀ lè kò tiẹ̀ yé mi mọ́. Èmi àwa fi irú àwọn èèyàn pàtàkì pàtàkì sílẹ̀, àwọn èèyàn tí mo mọ bọ́n ṣe ń sọ̀rọ̀, wọ́n á fi wọ́n lẹ̀, máa wá jẹ́ wọ̀ láti ibo sí ibo. Aṣọ ò tiẹ̀ da, aṣọ ò da. Lẹ́yìn kó bẹ àwọn èèyàn, kó bẹ àwọn èèyàn, ó máa bẹ àwọn èèyàn tó ṣe ìwọ òṣèlú rẹ. Ebi ládùn tó kọjá òṣèlú àwọn èèyàn díẹ̀ díẹ̀ tán ṣe ń ó rí bò ó wà wọn bóyá paint mi nígboro. Ó paint mi red gan wàhálà. Ó tiẹ̀ lo no, ó tiẹ̀ lo black ni kíní ló lò fún mi. Ọ̀dà, ó tiẹ̀ lo gloss, ọ̀dà emulsion ìtàn fi ń kun géètì dúdú yẹn ló fi pa gbogbo ojú mi, fi pa gbogbo body mi ni. Ṣe pé àbí táwọn èèyàn bá rí mi náà máa dá mi mọ̀. Ó mọ̀ pé mo mọ̀ fẹ́ bà tèmi jẹ́ ni, àbí ọba ńlá kò ní jẹ́ èèyàn mọ̀, wá bá tiẹ̀ jà bí nígbà tó fẹ́ ṣe nìyẹn. Èmi ò bá, èmi ò jẹ́ mi ìbàjẹ́ ń gbòòrò Ọlọ́run. Àwọn èèyàn kó mi jẹ dànù dànù, àwọn èèyàn kó mi jẹ dànù dànù. Anyway ṣá, àṣe ṣàmọ̀dún, mo rí ìyanu, ìyanu, ìyanu tí ò ṣẹlẹ̀ rí ní gbogbo Nàìjíríà. Kó ní ká ṣe surprise birthday greetings, kó lórin wá padà o. Mi ò mà rírú ẹ̀rí láyé ń bí nílùú Nàìjíríà táwa yìí. Ìyẹn ni wípé ó ti di dandan kó o tún wà ara ẹ ṣe. Ìwà ló máa kù ẹ́ kù àti ọ̀rọ̀ ẹnu rẹ, iṣẹ́ ẹ sí gbogbo èèyàn ló máa jẹ́ káwọn èèyàn padà sọ́dọ̀ ẹ. Ṣùgbọ́n tó o bá ti tún wà ara ẹ ṣe, tó o bọ́ sórí social media tó jẹ́ tọ́tọ́tọ́tọ́rẹ́rẹ́rẹ́, kò sẹ́ni tí mi ò lè sọ̀rọ̀ sí. Wo, ó máa máa rí ìyanu wonder ní gbogbo ìgbà o. Ìyanu tó máa ń jẹ́ kéèyàn ó shock, kéèyàn rọrùn kó má lè sùn o. Ìyanu tó máa jẹ́ kí èèyàn kó shock kó má lè sùn o. Ìyanu tó máa ń jẹ́ kọ́kàn èèyàn má balẹ̀ rárá rárá, ó máa máa rí ìyanu, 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 òhò, ìyanu, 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 ìyanu lọ́dọọdún. Kò sẹ́ni tí mi ò lè sọ̀rọ̀ sí. Gbogbo aláàánú tó yí mi ká o, orí gbogbo yín burú dànù o. Gbogbo yín wá jẹ́ blackmailers, ayé yín bàjẹ́ pátápátá. Ẹ bẹ̀rẹ̀ sí mú information mi lọ́tí lọ́sí, àbí ṣe bẹ́ẹ̀ ni? Gbogbo ẹ̀ làwọn èèyàn wàhálà. Ẹni tí ò bá yé gan-an, wọ́n á explain fún wọn. Àwa àti a máa dábẹ́ kò sí nǹkan kan. Jésù, Jésù lọ́ba, Jésù lọ́ba. Tó bá ti jó nìkan mọ̀ sí Jésù, ó nìkan yẹn náà. Parí ìyanu, ìyanu ọdọọdún ni mo rí ìyanu, ìyanu. Tó o bá fẹ́ rí shock absorber, ìyanu lọ́dọọdún, àbí gbogbo ìgbà tó o bá ti fẹ́ máa rí ìnáwó ṣe, mo bẹ̀ ẹ́, ó jẹ́ ìyá bọ́sà kó kí àwọn èèyàn kó bẹ̀ wọ́n.
Àwọn tó o bá lè pè behind the closed door, kó bẹ̀ wọ́n o. Àwọn tó o bá lè pè behind the closed door, òkú mọ bó o ṣe ń parọ́ bá wọn ṣe. Bọ́ síta gbangba kó o fi ṣe yẹ̀yẹ́, kó bá wọn parí ẹ̀ o. Ṣùgbọ́n tó o bá bọ́ síta tó o parí ẹ̀, tó o sọ pé o túbá, wàá rí ìyanu, ìyanu, wàá rí ìyanu, high grade ìyanu, wàá rí ìyanu, quality ìyanu, ìyanu tó ṣe kàǹkà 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 kàǹkà. Ẹ̀yin èèyàn, ó dàbọ̀. Ẹ̀yin tèmi, bí mo ṣe wà, á ti kọjá àrò, á ti kọjá àrò, àti bẹ́ẹ̀ dé láfẹ́ ń wá. Ó dàbọ̀, báyìí báyìí máa tó délé. But Ṣọlá kìíní kan, but she has kìíní kan, àmì wẹsẹ̀ pẹ̀lẹ́ bẹ́ẹ̀ náà ni Ṣọlá. Ẹ mọ́ ṣe ń celebrate àwọn tó kù náà nìyẹn, àwọn olóore bẹ́ẹ̀ bẹ́ẹ̀, olóore bẹ́ẹ̀ bẹ́ẹ̀, bá ṣe ń celebrate àwọn tó kù náà nìyẹn. Kò sí wàhálà. Great day náà ni, great day ni. Lọ máa wo àwọn surprise àwọn tó kù. Èmi náà rí i pé great day ni, kò sí bẹ́ẹ̀. Àwọn olóore bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ó wà òkè olódùn jù. Bó ṣe wà náà nìyẹn. Àwọn ẹgbẹ́ alátẹ̀wọ́, àwọn kà bó ṣe máa ń ṣe nìyẹn. Àwọn ẹ bá tiẹ̀ bọ̀ rí àti ẹ̀ṣẹ̀ tí ayé ìdárò ni abẹ́rù pa máa yíwọ́ wọlé, ara wa yá abala síkì yọ̀ bí pé kankan ń ṣe wá. Orí yín ò pè àwẹ̀ ẹ bẹ́ẹ̀ náà ni bá ṣe ń celebrate náà nìyẹn. Ẹ lọ́wọ́ táwọn ẹgbẹ́ ẹ wá wò bá ṣe ń celebrate àwọn ṣó ti yé yín. Anyway ṣá, àwọn ò sí láàrin àwọn celeb tá a mọ̀, àwọn celeb gangan wọ́n yẹn ń celebrate wọn wedding ní kíni. Mámi aṣọ òkèké yà fi àwọn ẹni yẹn lẹ̀, ẹjọ́ máa dárúkọ, ẹ jẹ́ kó máa ranjú kiri. Bóyá èmi dárúkọ èèyàn bí èmi tèmi kàn ń sọ tèmi tí mo kàn ń ṣe, tí ó jẹ́ pé observer ni mí. Èmi tí mo ti ṣe observer fún INEC Nàìjíríà yìí, níbo la kí la lè observe? Ṣé lórí kínní náà la lè observe? Gbogbo tó bá ń ṣàlẹ̀ la máa máa observe lé lórí. Mo rí yanu ẹgbà ó ti ń rọ́ tìkọ̀tìkọ̀. Àwọn ọmọ Olúmọ ẹ̀wà àti dé láfẹ́ wá, àti dé ìtọ̀sìn àmì àbò ń ṣe ìtọ̀sìn rẹ bíbá yìí. Àbò ṣó o máa bẹ́kúta ni ìtọ̀sìn wa rè, ìtọ̀sìn ra wa, ìtọ̀sìn ra wa yìí. Ọmọ ẹgbà ẹ̀ wo yàyà, àwọn ọmọ Olúmọ dídé ládé. Ẹni wá wà ṣe láìfù àti délé, kò sí nǹkan kan. À ń lọ sẹ́gbàá wa ilé ìlú iná náà forí mi sọlẹ̀ sí. Wọ́n dẹ̀ gbé mi wọ agboolé kí àjẹ́, wọ́n ṣòro lé fún mi. Omi ẹ̀pọ̀ mo ṣe wà ní tótóró, kò sí nǹkan kan. Ilé bàbá mi nìyẹn, kò jẹ́ ń mí àti ń lọ sábẹ́òkúta. Memphis Ológìnní, I think they should have used Baba Mohbad gan. Ẹ gbàgbé ẹ̀. Ìjọ ò lè rí kí bàbá yẹn gan kán fún wọn lákólèdì àbí àbí sáìdì gbogbo ọ̀tọ̀. Ìjọ ò lè rí kán fún lákólèdì, kò ṣe. Ẹ wọ ẹjọ́ àwọn oníkálukú ló mọ kínní. Èèyàn máa fa àwọn èèyàn ṣe ìpè burúkú bẹ́ẹ̀ yẹn. Má gbàgbé fọ́tò àwọn ọmọ mi ṣì wà lọ́wọ́ ẹ o, tún rọ̀ sí i. Wàláì, ẹ pẹ̀lẹ́ o, congratulation, ẹ kú ẹ̀sìn àṣekádùn o. Mo kí gbogbo yín o. Ẹ tún bú mi. Mo ti sọ fún yín, ẹ má tọ orúkọ tèmi, ẹ fi mí lẹ̀. Ṣé o rí gbogbo àwọn tó ń lọ gbọ́ fídíò yẹn, gbogbo àwọn tí ẹ tán ń ṣe? Ọlọ́run, ẹ máa wá. Mo tiẹ̀ wá rí gbogbo àwọn gbogbo ẹ̀rí kan, ikọ̀ ògbé kan. Ikọ̀ ògbé kan, orí gbogbo wọn, ikọ̀ ògbé kan.
Ẹ kú ọdún ní ìyá o. Ẹ má ṣe púpọ̀ o.
Alágbára Ọlọ́run, àwa nìyẹn, ẹ ṣé. Ó dàbọ̀.
Àwa tí ẹ̀rí pọ́n ọlọ́pàá ló tún kí wa pa kú ọdún èní. Wọ́n ti rí pàwọ̀ ọmọ ọlọ́dún ni. Àwọn ọmọ Olúmọ, ọmọ Ẹ̀gbá, ẹ̀wẹ̀ yàyà, ẹ̀wẹ̀ yàyà. Àti kú, àti fẹ́ dé bíúrì. Bẹ́ẹ̀ lè mọ ibi tí mo dé. Àti fẹ́ dé bíúrì. Kẹwàá bí jókòó sí. Ó dàbọ̀. Máa ya gba àbúrò mi kan bẹ̀ yẹn. Àjọ máa dé palace. Ẹ lẹ́nìí wọ́n ẹ̀ gbáre wá gbábí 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 báyìí. Tá a bá ti kọjá bíríìjì àkàn lọ yà. Àbí bẹ́ẹ̀ kàn. Tábẹ̀ wà rè mi lè gbà ìmáà yá wa. So traffic, but kò fi bẹ́ẹ̀ sí traffic mẹ́rin mọ́ṣọ́. Ẹ̀yin tèmi, later, bye bye, see you soon. Alájà Àríkẹ́ fún mi láyà, wọ́n ní proudly ọmọ Ẹ̀gbá, gbogbo ẹ̀yọ́ ọmọ Ẹ̀gbá ìwà lé akúnàwé ni o, akú ọdún ẹ̀mí wá ṣọ̀pọ̀lọpọ̀ ọdún, ojú òní tiwa o. Bá ti di mẹ́wàá ìlàsọ̀ ó ti tó ti ẹ̀ mọ́ ẹ̀wà, ojú òní tiwa o, ní dààmú o. Tọdún tó bò ní bá wa nílé ìwòsàn o, kò ní bá wa ní sáré o, lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run. Adé a máa rówó fi ṣe, lágbára Ọlọ́run. Ọlọ́run á wá jẹ́ kí kábíyèsí wa, ọba wa Gbádébọ̀, Ọlọ́run á jẹ́ kí bàbá wa, Ọlọ́run á jẹ́ Kẹ́mi wọn gùn. Gbogbo àwọn ọba, ọba tèmi náà, ọba Ẹ̀gbá, ọba Òwu, ọba Mátẹ̀mílọ́lá, Ọlọ́run á jẹ́ kí ọba mi, kọ́lọ́run bá jẹ́ kí kábíyèsí, kọ́lọ́run jẹ́ káwọn náà, kọ́lọ́run jẹ́ Kẹ́mi wọn gùn lágbára Ọlọ́run. Ẹ ṣeun gan. Gbogbo ọba Akilẹ̀ Òkè Ọ̀nà, gbogbo ọba, ọba, ọba tó wà lábẹ́òkúta, ọba Tẹ́jú Oṣù, gbogbo ọba, ọba, ọba pátápátá, gbogbo ọba báyìí, ẹ̀mí ọba, gbogbo ẹ̀yin, ẹ̀mí yín máa gùn. Abẹ́òkúta ìlú wa ò ní bàjẹ́ o, ìlú Nàìjíríà gan ò ní dàrú, Nàìjíríà ò ní bàjẹ́ o, gbogbo Ògùn State wà ní bàjẹ́ lágbára Ọlọ́run. Láìpẹ́ láì jìnnà, díẹ̀ ló kù, a máa tún ní governor mi, Governor Dàpọ̀ Abíọ́dún, ẹ kú iṣẹ́ o. Yáyì náà ń bọ̀. Ah, wọ́n ní branch my working place. Ọba Adémọ́lá, irọ́ mi ìgbà bí irọ́ o, ẹjọ́. Báyìí ló lọ ẹ̀wọ̀n rárá bàtí wọ́n lọ báyìí. Ẹ̀yin tẹ̀gbá ti dé, àyà máa lọ fẹ́ yẹn. Ẹ̀yin tẹ̀gbá ti dé, ẹ̀yin tàgọ́ kàgọ́ oko, ẹ̀yin tí Ládégà, ìta Ládégà, gbogbo yín, gbogbo yín, ẹ̀yin tàgọ́ oko, ẹ̀yin tí àgọ́ ọ̀kà, àwọn ìsáìdì náà, àwọn ní kíní yẹn ti máa ń wà o, àwọn alákòwò. Ẹ wà bíbá ìkẹ́ wa.